Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, jẹ́ n yọ gómìnà. Yèyé Abíọ́dún Táíwò ni o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ bá ti wà. Yorùbá Nation ní kíákíá. Ojú ò mà ní tì wá. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí a jọ lò 2022 ọgbó ojú ògbólógbòó náà. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé kò ń ṣe pé àmọ̀ ṣe. Ọlọ́run kan mọ̀mọ́ pa wá mọ́ nínú oore àti oore ọ̀fẹ́ ẹ̀ ni. Mo wá kí gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi ní 2022. Elédùmarè Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Tọ́lọ́run ò bá padà lẹ́yìn yín, ẹ̀yin náà ò ní padà lẹ́yìn wa. Àwa náà ò ní padà lẹ́yìn àwọn kan. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ìlọsíwájú, ìgbéga, ìgbéga, ìgbéga la máa máa a ní ṣàárẹ̀ tọmọtọmọ. Gbogbo ẹni tó wà ní dùbúlẹ̀ àìsàn, Elédùmarè á bá mi gbé wọn dìde. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ọmọ rere, Elédùmarè á bá mi fún wọn lọ́mọ alálùbáríkà. Gbogbo àwọn tó wá ń wojú fún nǹkan míì mèremère tí a mọ̀, tá a lè sọ, Elédùmarè mọ ọkàn oníkálukú, á pèsè fún àìní kálukú wa lágbára Ọlọ́run. Èmi Abíọ́dún Táíwò náà, gbogbo ibi tí mo kù díẹ̀ sí, Elédùmarè kó bá mi tún bẹ̀ ṣe, kó bá mi tún bẹ̀ ṣe o, kó bá mi tún bẹ̀ ṣe. Gbogbo ẹni tí mo bá ṣẹ̀ ní 2022 torí àkínrìn kórí ó má mì, Abíọ́dún Táíwò, Yèyélúfẹ̀, Ẹ̀jìrẹ́ Òyìnlá ọba ọmọ, mò ń fi àsìkò yìí, mo fi ń bẹ̀ yín wípé kẹ́ jèbùrẹ́, kẹ́ ṣàforíjì. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ṣẹ̀ mí náà ní ọ̀nà kan àbí ọ̀nà kejì, mo ṣàforíjì fún gbogbo yín o. Mo ṣàforíjì fún yín tinútinú. Bí mo ṣe ń sọ yìí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Gbogbo àwa alligator Yorùbá Nation tí a kì í ṣe alligator, lágbára Ọlọ́run, á bára wa délẹ̀ lérí. Gbogbo tí èèyàn bá ṣe ní gbangba, tí èèyàn bá ṣe ní kọ̀rọ̀, gbangba ló wà o. Ẹ jẹ́ ká ṣe dáadáa o. Ẹ jẹ́ ká tún ṣe o. Ẹ jẹ́ ká ṣe dáadáa o. Ẹ jẹ́ ká tún ṣe o. Gbogbo owó tá a wá ná ní gbangba ni, ní kọ̀rọ̀ ni o, ní 2022 tẹ́lẹ̀dùmarè pèsè fún wa tá a rí ná, lágbára Ọlọ́run, tá a náwó òdì lera wa lórí, a ní náwó òdì ní 2023. Ìlọ́po ìlọ́po ló máa bọ̀ wá nínú àpò wa. Bàbá ṣe ń pè báyìí ló máa máa jẹ́ wa lágbára Ọlọ́run. Ajé àfilé wa ṣe ibùgbé. Gbogbo ẹ̀yin bàbá mi ní diaspora, gbogbo àwọn aunties mi, ah, mi ò fẹ́ dárúkọ anybody, gbogbo yín pátápátá mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní jí láàárọ̀ báyìí, kẹ́ ẹ má pa Abíọ́dún Táíwò pé ń bo ló wà, báwo ni nǹkan kan. Ah, ilé àtọ̀nà tí náà ní dàrú o. Ọlọ́run lẹ̀ ń ṣe fún o, ilẹ̀ Yorùbá lẹ̀ ń ṣe fún o, èmi kọ́ o, torí èmi náà ò tiẹ̀ mọ̀ bí mo ṣe ń ṣe é. Ọlọ́run ò jẹ́ ń ṣàárẹ̀, tí ò jẹ́ ń gbóná òdì, tí ò jẹ́ ń ràrí fẹsẹ̀ sí. Elédùmarè ṣeun. Ọlọ́run á wá wọlá gbogbo eléyìí náà, á ṣe dáadáa fẹ́yìn.